Dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ jẹ́ ká wá wá tì. Ẹ jẹ́ ká sun àsùngbàgbé. Ẹ jẹ́ kí wọ́n máa wò wá ní ìwòsàn. Ẹ jẹ́ wọ́n fẹ́ bá fún wa lóúnjẹ. Ẹ jẹ́ ajẹ́ńjẹ àwọn ọ̀tá wa. Báyìí ṣe rò fún wa. Wọ́n ṣe rò kó máa rí, kò rí bẹ́ẹ̀. Ah, àdúpẹ́ o. Láti forí tì lópin, iṣẹ́ ńlá ni. Ẹ jẹ́ á rí òpin ọdún yìí. Ah, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Àwọn náà láti ṣe ti January 2025. Ìjọ crossover. Ọlọ́run, mo gbàdúrà, gbogbo ọkàn tí ń fẹ́ ìbùkún àti ìyè, gbogbo ọkàn tó ń fẹ́ àlàáfíà àti ìrànlọ́wọ́, gbogbo ọkàn tó ń fẹ́ ìgbéga àti ìlọsíwájú, gbogbo ọkàn tí ń fẹ́ kílẹ̀kùn àánú ó ṣí fún wọn, Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣe fún wa. Ẹ ti sọ pé ayé yín yóò máa dùn sí. Ẹ ti sọ pé ilé yín yóò máa dùn sí. Ẹ ti sọ pé ìdílé yín ò ní tú. Ẹ ti sọ pé ojú ò ní tì yín. Ẹ máa tinú ògo dénú ògo. Ọlọ́run ó connect mọ́ lórí. Ọ̀nà àbùyá, ọwọ́ Ọlọ́run ló wà. Ọ̀nà yẹn, Ọlọ́run mọ̀ yín tọ́ lórúkọ Jésù. Ọ̀nà àbùyá fún rere tí ó kàn déédéé ṣẹlẹ̀ tó mọ̀ pé àbími ni àbími kọ́, Ọlọ́run ó fi kàn yín lórúkọ Jésù. Ojú ò ní tì yín. Àánú sọ̀rọ̀ lórí yín. Ọkàn yín ó balẹ̀. Oṣù 12 yìí, Olúwa, ẹ ti já borí ẹ̀. Ọdún tí ń bọ̀, ẹ tún fún alágbára lórí ọdún tó ń bọ̀ yìí. Ẹ má jẹ́ kí iṣẹ́ èṣù ó ṣe lórí wa. Ẹ yà wá lẹ́nu. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ tí bàbá, tọmọ, tẹ̀mí mọ́, kó balẹ̀ ọpẹ́ yìí, kó yà sí mọ́, kó ṣètò ọgbà kẹ́yìn tí ẹ ṣe ọpẹ́ kọ́lọ̀ mú fààyè gbà inú ọpẹ́. Ẹ máa sọpẹ́ ṣáà lórúkọ Jésù Olúwa wa.